Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé invite box Fúnkẹ́ Akíndélé tó fi ń pe àwọn èèyàn lọ síbi movie premiere, ìyẹn àfihàn sinimá rẹ̀ tó pe àkọlé rẹ̀ ní Behind the Scenes, ló ń jà ràìnràìn lórí ayélujára báyìí, tí inú ọ̀pọ̀lọpọ̀ òṣèré àtàwọn gbajúmọ̀ láwùjọ wa ń dùn tó sì ń yà wọ́n lẹ́nu nítorí pé àrà ọ̀tọ̀ ni Fúnkẹ́ Akíndélé gbé yọ lọ́tẹ̀ yìí. Kódà àwọn skit makers kan, ìyẹn àwọn tó máa ń ṣe eré kéékèèké lórí ayélujára, tí ẹ̀ ti fi ya skit tó sì panilẹ́rìn gidigidi. Bẹ́ẹ̀ ni wọ́n lo ọgbọ́n àtinúdá tó yanilẹ́nu láti ṣe àgbékalẹ̀ àwọn skit wọ̀nyí. Mo ti wá ṣe àkójọpọ̀ mẹ́ta nínú àwọn eré kéékèèké tó tayọ jù lọ́dọ̀ tèmi tí màá sì fẹ́ kájọ wò. Ó sì máa wù mí kẹ́ ẹ jẹ́ ká mọ ètò gbígbá orókè nínú àwọn mẹ́ta tí mo ṣe àkójọpọ̀ wọn yìí ní abala àríwísí, ìyẹn comment section.
Esther, ó sọ fún mi pé òun retí àlejò.
Ìwọ ló ń béèrè bọ́lọ́kùnrin o.
Ṣé mi bá dọ́kùnrin sóbìnrin bí ọkùnrin kan nìwọ ni tí wọ́n tó máa ń fa generator?
Láti ọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé ni o.
Fúnkẹ́ Akíndélé, èmi náà ń béèrè.
Ìwọ báwo? Èmi ló ń béèrè.
Alẹ́ mi mo làlejò. Ah, Kí ni Fúnkẹ́ Akíndélé fẹ́ máa wá wọ̀ fún?
Èmi ló ń béèrè sẹ́. Kí ló lè wá mi fún?
Ìyá tèmi ń wá ìwọ.
Ìyá ọkọ mi wọ́n wá mi yẹ.
Fúnkẹ́ Akíndélé, ìyá akọ tiẹ̀. Ṣé o dẹ́ tó kúnlẹ̀ mọ̀ lọ́jọ́ engagement ẹni àbòrí ń ta ọ́? Ọ̀gbẹ́ni lọ bá sisi mọ̀mọ́.
Wọ́n ní kí n gbé bọ́ọ̀sì fún yín.
Mọ́mí Sonia, ó jẹ mọ́rọ̀ o. Mọ́mí Sonia, o fẹ́ jálágbọ̀n máa gé ọ lágbọ̀n jẹ.
Èmi ni mo ní bọ́ọ̀sì.
Fíìmù tí mo wà bẹ́ẹ̀ abẹ́ wa gbà mí ni.
Ìyá ọkọ mi ló ní fíìmù yìí.
Mọ́mí Sonia, think out of the box. Èmi ni mo ní box yìí.
Ìwọ náà think inside the box.
Ó yá, lọ pè wọ́n gbà náà.
Jáde ló pè mí.
O gbọ́dọ̀ sọ̀rọ̀, èmi ni kò jẹ́ kí n sọ.
Àwọn ti sọ ìyàwó ẹ̀ di gíran bẹ́tà.
Hello mọ́mí, ẹ kálẹ́ mà.
Kamo, what is it?
Ẹgbọ́n, ta lẹ send invite box sí nínú èmi, Kàmọ́ àbí Esther?
I didn't send you a box. Mi ò send invite sí wa àti Esther. Ta ló mọ̀ yín rí?
Jésù.
Sonia ni mo send box. Yes, my granddaughter Sonia. Are you doubting me? Open the box and see whether it's the things inside that is for you or your wife. Ẹ kúrò lórí fóònù mi. Sonia baby, call me when you receive the box. Bye.
Olúwa. Okay. Ẹ máa padà gbé sójú àyè.
Sonia ni mama invite sí premiere. Tí Sonia bá ti fẹ́ jẹun, ó gbé lọ fún nǹkan breastfeed.
Better.
Mọ́mí Sonia. Hello Fúnkẹ́ Akíndélé, mo ti pè yín, ẹ gbé kọ́ mi tó ẹ̀ mo ṣe ń send the voice note yìí sí yín. Ẹ pé èmi àti ìyàwó mi sí premiere yín, Sonia lẹ pè, no problem. Ìyàwó mi ti kọ̀ lọ́mọ, èmi náà ti kọ̀ lọ́mọ. Ẹ wá gbé ọmọ yín àti bá yín da àwọn ẹrù ẹ̀ síta tó ti eyín. Mo dẹ̀ fi invite box yín náà sí bó wù ìkẹ́ wá gbé, bó dẹ̀ wù ìkẹ́ rán driver wá, mo ti bá yín gbé síta. Ṣé ẹ gbọ́ báyìí?
Ẹ jẹ́ wọ́n jẹ́ kọ́ ọmọ rí bọ́.
Jókòó báyìí, ìṣe wà bẹ́ẹ̀, ìwọ náà pèsè premiere, jókòó báyìí. Gbówó ọ̀kan wá gbé ọ, gbówó ọ̀kan wá gbé ọ. Bye.
Erékéré ọ̀kẹ́rẹ́ mẹ́chẹ́chẹ́ pẹ̀lú báwo ló ṣe wá sọ ní tó wá sọ.
This is Fan TV News reporting live from Ibadan. A high-speed chase is currently underway as security forces pursue a suspect that is said to have been in possession of a briefcase linked to an ongoing investigation. The suspect is said to have been sighted in places like Dugbe, Roundabout, and Mokola. Authorities advise the residents to stay calm and also avoid crowded paths as officers close in.
Ọlọ́run máa ṣàánú wa ń bàdàn.
Control to Ali. Be advised, the suspect is heading towards Challenge Bus Terminal. He's holding a black box. Do you copy that? Copy that. I have eyes on you. Block the west. I'll guide you. Shut the box! Call back. Good job, Ali.
Ọgbà erékéré.
Open the box.
Eré kéré lẹ fi ń ṣeré, ẹ máa múra yín ṣeré. Tí ìbá ṣe wàá jalè mọ́ torí premiere ń ja olè o. Èwo tún lélẹ̀ ṣèṣe tracker ọlọ́mọdé jẹ́ tracker o.
Hello, this is your girl, Your sister, your friend, your bestie, Olufunke Akindele. I want to use this opportunity to invite
Mo ti mọ time, mo ti mọ date eléyìí fi wọlé. Àwọn tó kù yìí ń lọ tà ní àtàjèrè ní bí ọjà Fúnkẹ́ Akíndélé.
Behind the scene that Funke Akindele drops in non cinema on the 12th of December. But the premiere is on the 7th. How do we get the invite now?
Kẹ́ni abẹ́rẹ́ nǹkan karamọ̀ pọ̀ ó dé.
Kí Babẹ́lá.
Ó dé Fúnkẹ́ dé o. Kẹ́ni kẹ́ni ẹgẹ́ kí ó dénú torí nǹkan ó kó kọ́ọ̀pù sí i lágbo nìkan. Hello, ẹ̀yà Esther, bó o ní ṣe dáadáa ni? Ara ilé rẹ tó ti gbé dọ́dọ̀ rẹ, ara ilé rẹ. Ẹ̀ karamọ̀ rẹ pọ̀. Fúnkẹ́ ó ní karamọ̀ lọ́wọ́. Kí ló kó sí tiẹ̀? Bọ́ọ̀sì kí ló wà ń bẹ̀? Ẹ ó kó sọ́dọ̀ tèmi náà, mo rí fáànù, ó kó kọ́ọ̀pù náà sí, mo rí kọ́ọ̀pù. Ó kó kinní kan báyìí tó fi ń ya fọ́tò àwọn ọmọdé báyìí, kinní ẹ̀ mọ́kọ rẹ̀, ó kó kinní náà sí iná kan báyìí. Ẹ ó kó APC náà sí, ó kó fìlà sí, ó kó kinní kan báyìí náà tí ń ṣe bíi TV báyìí. Ó mọ̀ ó ní hello, bá a ṣe wọlé ní ṣe hello. Karámọ̀ rẹ̀ pọ̀ sóun nìkan ni. Ìgbà níwọ̀n mi tèmi náà mo rí nísìnyí. Karámọ̀ pọ̀. Bí ó mọ̀mọ́ dáa fún ọ, ṣé wo lọ ni? Èmi kò lọ, èmi kò lọ, èmi kò lọ, èmi ò lọ, èmi ò lọ. Ẹni ó jókòó lé ni o, dákun ó dákọ̀ jàre. Karámọ̀ rẹ pọ̀, ìmọ̀ pẹ́ padà, kí ni karámọ̀ pọ̀? Dábọ̀, karámọ̀ pọ̀, kí ló dé kó gbogbo ẹ̀ sí kínní. Hello, télọ̀ mi fit fashion, bó ni? Dákun má gbàgbé aṣọ tí mo fẹ́ lọ sọ́dọ̀ Fúnkẹ́ o, torí Ọlọ́run o, ọ̀la nìnáwó o. Mo ní ọba ń gbé látòkè báyìí, kó wá kó yọgun lẹ́gbẹ̀ẹ́gbẹ́ báyìí, kó bá ń fi ìkébè sí. Dákun torí Ọlọ́run o, ọ̀la nìnáwó o. Mo jẹ́rìí ẹ.
Alájà ti.
Táì kan mi àtọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi wo. Ah. Ọlọ́run lọ bí ìnáwó Fúnkẹ́. Ah. Ń pè ọ́ padà. Ẹ gbà mí, àbí àgbà mi ni. Hello, Mami Esther. Ṣèbọ́ náà lọ bí ìnáwó behind the scene Fúnkẹ́ Akíndélé? Ṣèbọ́ náà lọ ni? Ṣèbọ́ náà lọ ni? Alábòsí ni ọ, ẹsẹ̀yìn alábòsí ni ọ, alábòsí ni ọ. Alábòsí ni ọ, olòsí ni ọ, bọ́ náà lọ ni ó ranù. Gógó lórí fóònù mi, ìbọn sọ̀rẹ́ mọ́, ìbọn sọ̀rẹ́ mọ́ kọ́kọ́ ranù lọ, alábòsí ni ọ, bọ́ náà lọ ni. Kẹ́mi kọ́ra mi ló lò sí, kọ́ranù lọ, ìbọn sọ̀rẹ́ mọ́, ọ̀rẹ́ alábòsí, kọ́ranù lọ. Ó ranù, ó lóun ò lọ ni, àwọn ranù gbogbo alábòsí.
Ẹ̀yin èèyàn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo kó jọ pọ̀ lẹ ti rí yẹn. Ẹ jẹ́ kí n mọ èyí tó tayọ jùlọ nínú mẹ́tẹ̀ẹ̀ta ní abala àríwísí, ìyẹn comment section. Ẹ ṣé púpọ̀ tẹ́ wo fídíò, tẹ́ sì wò débi tẹ́ ẹ wò dé. Tẹ́ ò bá tí ì darapọ̀ mọ́ ìkànnì yìí, tẹ́ ò tí subscribe, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, nítorí pé a máa ń gbé yín débẹ̀. Tẹ́ ẹ bá wo ìkànnì wa, ẹ máa rí pé bí ìròyìn ṣe ń ṣẹlẹ̀ ní yàjóyàjó la ṣe ń gbé e jáde láì mọ́mù lómùú, láì figbá kan bọ̀kan nínú. Bó ṣe ń ṣẹlẹ̀ la ṣe ń mú wá sí tí ìgbọ́ yín lórí ìkànnì yìí. A kì í gbéròyìn tá ò bá tí ì fìdí rẹ̀ múlẹ̀, bẹ́ẹ̀ la ò gbéròyìn òfegè. Ẹ ṣé tẹ́ ẹ wo fídíò yìí lẹ́ẹ̀kan sí i. Ó dàbọ̀.